You be a bastard.
Tó yá rẹ̀ ni ó má ní. Ẹ bá máa ṣe sọ̀rọ̀. Ìyá tiwọn nìyẹn. Ó jẹ́ ìrísà.
Ẹ̀mí tẹ̀lé kó máa bèrè pump action ní. Nítorí pé ìránṣẹ́ èṣù.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ìyá ìyá kú ọ̀pá. Ọ́fíìsì máa lé mi ní.
Ó lọ bó.
Jẹ́ kí èmi fẹ̀yìn méjèèjì lẹ̀.
Kọ̀mọ̀ sí ntọ́lọ́hún ò lè ṣe yàfàlù bílẹ̀ máa kàlùkù máa ń yà ṣá òun.
Pàjọ́ kò fẹ́ jẹ̀rẹ̀ lónìí. Kì sáyé ràn ẹ́, no be everything go dey carry people dey follow you.